Àgbàlá Gabriel jẹ́ Kìrìsìtẹ́nì, kò jẹ́ Kìrìsìtẹ́nì, nǹkan ni mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Àwọn nǹkan kan tó ń ṣe, ó ń ṣe àwọn nǹkan yẹn, ó wá mú ẹ̀kọ́ dání. Ẹ̀kọ́ yẹn ni mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ rí wípé tí a bá wo fídíò yẹn, fídíò yìí dé ààyè kan, ẹ gbọ́ yé pé ẹni tó nìkan ṣe l'Àgbàlá Gabriel. Ẹni tó bá nìkan ṣe, nínú àmì tẹ́ fi dá a mọ̀ ni wípé nǹkan kan ò ní distract ẹ̀. Ibi tó ń lọ yẹn àbí n tó fẹ́ ṣe yẹn ló máa tóbi lẹ́mìí ẹ̀. Ẹ máa wo ọ̀rọ̀ tí mo ń sọ yìí o. Ibrahim Olówó, wọ́n ní, "I was touched when I watched it yesterday." Ẹ máa wo fídíò yìí o. Ẹni tó nìkan ṣe l'Àgbàlá Gabriel. Gbogbo ẹni tó bá wá nìkan ṣe, bó ti yẹ kó máa ṣe ní l'Àgbàlá Gabriel ṣe yìí. Níta fẹ́ lónìí wáyé nìyẹn. Ó gbọ́ pé ẹ̀mí kan wà níbì kan tó ń ráre, ó sì fẹ́ jèrè ẹ̀mí yẹn. Kò mẹ́ni yẹn rí, kò mẹ́bí ẹ̀ rí. Ibrahim Olówó, wọ́n ní the video was so emotional for human being to be sleeping in that place. Yes, ó gbọ́ pé ẹ̀mí kan bẹ níbì kan, ẹ̀mí yẹn ń ráre, ó sì fẹ́ jèrè ẹ̀mí yẹn. Ó fẹ́ Kẹ́mi yẹn ó gbà fún Kristi látara wọn. Ó wá wá lọ, ó wá débi kí wọ́n ó fo fence, ó ta mọ́ fence, àwọn èèyàn ràn lọ́wọ́, ó bọ́ sẹ́yìn fence nítorí pé ó fẹ́ jèrè ẹ̀mí kan ṣoṣo. Ẹni tó ti ní orúkọ tó báyìí, Àgbàlá Gabriel, ó gbọ́rọ̀ pé ẹ̀mí kan wà níbì kan, nínú ìnira lẹ̀mí yẹn wà, ó ń sun abẹ́ pẹpẹ nínú igbó tí ò sẹ́nìkan. Ó wá ẹ̀mí yẹn lọ, ìyẹn Àgbàlá Gabriel, láti jèrè ẹ̀mí yẹn fún ẹ̀sìn rẹ̀ tí í ṣe Christianity. Ó fẹ́ jèrè ẹ̀mí yẹn fún Jésù. Irú fídíò ilé tí mo wá wò yìí ló di ẹlẹ́kejì àbẹ́lẹ́kẹ̀ẹ́ta irú ẹ̀. Ó ṣe bẹ́ẹ̀ fún ìyá kan náà láìpẹ́. Ó jèrè ẹ̀mí ìyá yẹn fún Christianity, fún Jésù náà ni. Ó tún wá bá bàbá eléyìí náà, ó jèrè ẹ̀mí bàbá yìí fún Jésù náà ni. Ẹ wá wo báwọn èèyàn ṣe ń drag life Àgbàlá Gabriel tó, tí wọ́n ń takò lọ́tún, tí wọ́n ń takò lósì. Gbogbo ìgbìyànjú tó ń ṣe láti fi jẹ́ kí ìjọ tó dálẹ̀ lábẹ́ Christianity yẹn ó da, àwọn kan dìde, wọ́n fẹ́ bá gbìyànjú yẹn, wọ́n fẹ́ bá ìgbìyànjú yẹn jẹ́ máa lọ́wọ́. Síbẹ̀síbẹ̀, ẹ̀mí ọmọkùnrin yẹn le. Gbogbo ìpèníjà tó ń rí lọ́dọ̀ àwọn akẹgbẹ́ rẹ̀ tájọjọ́ Kìrìsìtẹ́nì ni àbí láti bòmí, ìpèníjà yẹn kò kó rẹ̀wẹ̀sì bá láti tẹ̀síwájú nínú iṣẹ́ tó ń ṣe. Ó sà ń kó àwọn ẹ̀mí wọnú ìjọ tó dá sílẹ̀ yẹn. Irú tó ṣe ń jọ́sí nìyẹn fún Muhyiddin tó ń ta chájá. Irú tó ṣe fún nìyẹn. Inú ẹrọ̀fọ̀ ló ti bá lẹ́ni tí ò ní nǹkan kan, kò lè dá nǹkan kan sí. Gbogbo àwa tá a mọ̀ ọ́ lónìí lórí afẹ́fẹ́ àti àwọn tí wọ́n pè mára pé ẹ ó ti di mùsùlùmí, ó fẹ́ ṣe báyẹn, ó ti délé ara wa, ó ti kò sẹ́ni tó dáa mà. Àgbàlá Gabriel ni Ọlọ́run ọba lò ní sábàbí tí Muhyiddin fi dẹni tí gbogbo wa má. Irú ìṣòro tó wá bá pàdé látara pé ó ran Muhyiddin lọ́wọ́, ṣé kò tó tí fi sú ni láti tún pàdé irú èèyàn báyìí kí ẹ wá lóun fẹ́ràn ẹ̀ lọ́wọ́? Ayé Muhyiddin ò dára tó báyìí níjọ́ tó pàdé rẹ̀ o, ayé rẹ̀ ò dára tó ayé bàbá yìí. Kí wàá mo fẹ́ lò? Kí ni tí mo fẹ́ lò ní ọ̀rọ̀ yẹn tí mo fi mú wá gẹ́gẹ́ bí àpẹẹrẹ? Ó pàdé Muhyiddin ní jò ní a ní ń kó àwa mùsùlùmí, gbogbo àwọn ọmọ mùsùlùmí ń kó wọn wọnú Christianity, àbí? Ó ti tún pàdé ìyá kan náà tó ṣe dáadáa bẹ́ẹ̀ fún, bàbá kan ló tó pàdé, ó tún ṣe dáadáa bẹ́ẹ̀ fún. Dáadáa yẹn ò sú láti máa ṣe. Ẹni tí dáradára ò bá sì ti sú láti ṣe, àti jèrè ẹ̀mí ò ní ṣòro fún.
Ebi kò kà sí dáadáa ni, kó sì jèrè ẹ̀mí. Ibẹ̀ mo ti wá fẹ́ wọlé sọ́dọ̀ gbogbo ẹ̀yin àfẹ́sìn. Àwa náà à ń bẹnu wọn, Ọlọ́run kó sì gbogbo wa láàfẹ́sìn. Kìrìsìtẹ́nì rèé o, gbogbo dáadáa tó bá ṣe, kìí ṣe pé ó ṣe é fún ẹni tó ṣe é fún torí kẹ́ni yẹn lè máa jẹ́ mùsùlùmí lọ o. Ẹ jẹ́ n tún Yorùbá yẹn gbé kalẹ̀. Gbogbo dáadáa tó bá ṣe fún irú àwọn tí a fi fídíò wọn hàn yìí, kìí ṣe kó ṣe dáadáa yẹn fún wọn torí kí wọ́n lè máa jẹ́ ẹlẹ́sìn míì lọ. Ó ṣe dáadáa yẹn láti jèrè ọkàn wọn wọnú ẹ̀sìn tiẹ̀. Kí ni dáradára tí ń ti ọwọ́ ìwọ tí òun wò mí? Àáfàá lè wà nínú àwọn tí ń wò mí, àáfàá lè wà nínú ẹ̀yin tẹ́ ń wò mí, àáfàá lè padà wo fídíò mi. Kí ni dáadáa tí ń ti àtọ̀dọ̀ rẹ bọ́ sọ́dọ̀ ẹlòmíì láti fi jèrè ẹ̀mí rẹ̀ bọ́ sínú ẹ̀sìn rẹ̀? Ẹ wò ó, tí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àáfàá àti mùsùlùmí tẹ́ ẹ sì jòkó tìjà, ìwọ ló jù mí, èmi mo jù ọ́, ilẹ̀ yìí ń bá kí. Àgbàlá Gabriel rèé, ojoojúmọ́ ní ń fi ẹ̀mí ní fi ń wá talẹ́ni tó ń fẹ́ ṣe lóore káàkiri láti jèrè ẹ̀mí rẹ̀ fún Kristi. La ilaha illallah. Òun fẹ́ jèrè ẹ̀mí fún Kristi, àwa sì ń jà fún èmi mo jù ọ́, ìwọ ló jù mí, ìmọ̀ mi pọ̀ ju tiẹ̀ lọ, ìmọ̀ rẹ pọ̀ ju tèmi lọ. Níjọ́ tọ́wọ́ rẹ bá tẹ ẹran jọ̀bọ̀jọ̀bọ̀ kan, á wà fọ́n ta, á ní rárá, kì í sára wọn, ara wa ní, kì í sára wọn, ara wa ní. Ara ọ̀rọ̀ tí mo sọ ń jọ ọ̀rọ̀ Muyideen rèé o. Níjọ́ tí àwọn àáfàá wa kan dìde pé mùsùlùmí ni, ó ti dára wa, ó ti ṣe kíní kan, èyí tàbí máa bá du Muyideen. Àwọn èèyàn ń bẹlẹ́gbẹ̀ẹ́ yìí tẹ́ ní ìrànlọ́wọ́. Muyideen yẹn àṣeyọrí tiẹ̀ ni. Àgbàlá Gabriel ni ó ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ Muyideen, Ọlọ́run sì fún láṣeyọrí, gbogbo wa mà òun gẹ́gẹ́ dà ó tàtà rẹ̀ tó lókìkí. Ẹ̀yin náà ẹwẹ́ lòmí tó náà worst bẹ́ẹ̀, tó jẹ́ waste product tí àwọn èèyàn ní fojú èèyàn gidi wò, kẹ́ ẹ wá fọ̀ ọ́bùn náà sí fọ́ Muyideen nìyẹn, kí gbogbo ayé ó fi mà á, kẹ́ni wá kọjú ìjà sí yín, kẹ́ ẹ wò bóyá kò ní dùn yín. Ọ̀rọ̀ Muyideen kan mo fẹ́ padà sí, bí ẹ wò gbìyànjú ọmọkùnrin Àgbàlá Gabriel yẹn nítorí pé ó fẹ́ jèrè ẹ̀mí fún ẹ̀sìn rẹ̀. Gbogbo gbìyànjú ẹ̀yin àfẹ́ ẹ̀sìn tiwa, kí ni ń dálé lórí? Èmi gan fúnra lára mi náà bíra mi ò pé ìgbìyànjú mi nínú ẹ̀sìn mi, kí ni ń dálé lórí? Ǹjẹ́ láti ròyìn ara mi fáyé ká lè rí pàápàá ní mi, ká lè máa fún mi lówó ni, àbí láti ṣiṣẹ́ fún ẹ̀sìn kẹ́mi tí ò mọ Ọlọ́run lè mọ Ọlọ́run, kẹ́mi tó mọ Ọlọ́run má sá kúrò lábẹ́ òrùlé Ọlọ́run, lábẹ́ ìjọkan ṣoṣo Ọlọ́run, lọ máa pe nǹkan míì lọ́lọ́run. Ni ló jẹ́ kí n kọ àkọlé ọ̀rọ̀ tí mò ń sọ yìí ní Àgbàlá Gabriel ó mà ní kàn sí púpọ̀. Ládùúrú bí wọ́n ṣe bú tó yìí, bí wọ́n ṣe yẹpẹrẹ rẹ̀ tó yìí, ó sì tún rójú ráàyè, ó sì tún rójú ráàyè láti tún wá ẹnìkan lọ sínú igbó, wọ́n wá ń ṣẹ̀ṣẹ̀ ń gbé e fo fẹ́ǹsì nítorí pé ó fẹ́ jèrè ẹ̀mí kan ṣoṣo. Ojoojúmọ́ lòun ṣe yẹn o. Ẹ̀yin àáfàá tẹ̀sìn tiwa, ntẹ́ jòkó tì ní èmi mo jù ẹ́, ìwọ kọ́ ló jù mí, èmi mo jù ẹ́, ìwọ kọ́ ló jù mí. Mo tún fàsìkò yí pé gbogbo ẹ̀yin àáfàá ẹ̀sìn, ẹ dákun torí Ọlọ́run, ẹ wo Àgbàlá Gabriel bó ti ń ṣe ojoojúmọ́ ní fi ẹwà ẹ̀sìn rẹ̀ hàn àwọn èèyàn. Ó fi hàn mùsùlùmí, ó fi hàn kìrìsìtẹ́nì pé ẹ̀sìn wọn yìí, ẹ̀sìn tó ní ẹwà ni o. Mo gbọ́ interview rẹ̀ kan, wọ́n ní bí Muyideen bá padà wá bá sí yóò gbà, ó ní pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run ọba, òun ó gba Muyideen padà sínú àgbàlá àwọn láti jèrè ẹ̀mí ẹ̀. Ẹ dákun, pẹ̀lú ìwà tí Muyideen wù, bó bá jẹ́ pẹ́ni tí ò ní kàn án ṣe ilẹ̀ Àgbàlá Gabriel tó yẹ kó lóun tó fẹ́ gbarú Muyideen mọ́, ó sì lóun fẹ́ gbà, ó sì fẹ́ jèrè ẹ̀mí ẹ̀ fún ẹ̀sìn rẹ̀. Ẹ dákun, tó bá wá rí ẹ̀mí yẹn jèrè, kí lẹ̀ bí ẹ̀ ṣebí tó ṣe wàhálà fún náà nìyẹn, láti jèrè ẹ̀mí àwọn èèyàn fún Kristi. Ibẹ̀sìn rẹ̀ sì ni ó pàtàkì sí.
Bó ṣe pàtàkì sí i tó ló ṣe ń ṣe yẹn. Kò wá ní pé àwọn èèyàn pé ká dákun, ká dáwó fóun, òun fẹ́ jẹun, àbóun fẹ́ wọṣọ, àbóun fẹ́ kọ́lé, àbóun fẹ́ ra mọ́tò. Yóò wá pe àwọn èèyàn pé ẹ dákun, ẹ bá mi ran lágbájá yìí lọ́wọ́. Bàbá tí mo ṣàfihàn rẹ̀ yìí, bàbá tí Àgbàlá Gabriel lọ báyìí, bàbá yìí, bàbá tó wọ Kampala yẹn onílé. Ẹ̀hẹ́n, bàbá yẹn pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, mo ní ìdánilójú pé láti ìjẹta ìjẹrin tí mo ti wo fídíò yìí, bàbá yẹn ó ti máa rí àánú gbà. Ààyè tí ń sùn yẹn lábẹ́ pẹpẹ, wọn ó ti pààrọ̀ ẹ̀ fún un. Ẹ má wàá gbàgbé pé yọ ọ̀kan ikọ́ ní Àgbàlá Gabriel ṣẹ̀ṣẹ̀ sí o. Èyí tẹ̀mí gangan wò, yóò ti lé ní 10 tí wọ́n worst báyìí, tí wọ́n worst báyìí, tí wọ́n dẹ̀ wọ́n sì tó nílé lórí. Ẹ wo ìníkànṣe, ẹ wo ìmọ̀ téèyàn ń ṣe, kéèyàn ó mọ tí ń ṣe, ẹ wo àmì rẹ̀ lára Àgbàlá Gabriel. Ojoojúmọ́ ní ń fẹ̀mí wá àgùntàn tó sọnù. Irú Àgbàlá Gabriel yìí èso lójú àánú mọ́ o, ó ti di ọlọ́kàn àánú. Ọlọ́kàn àánú sì ju olójú àánú lọ. Olójú àánú bí orí yín kò ní ṣe yín lóore, bí ò sí nítorí kò ní ṣe yín lóore. Ọlọ́kàn àánú yóò máa fẹ̀mí wá yín kiri. Wa alaikum salam bàbá wa Tijani Ibrahim. Ọlọ́kàn àánú yóò máa fi ẹ̀mí wá yín kiri. Níbo lágbájá wa? Ẹ wo bí tẹ́nì yìí ń gbé, ẹ wo bí tẹ́nì yìí ń gbé torí Ọlọ́run, ẹ wo bí tí ń gbé. Abẹ́ pẹpẹ ní ń gbé. Wọ́n kàn lọ ṣàlàyé rẹ̀ fún Àgbàlá Gabriel, ó sì wá a kàn. Bẹ́ẹ̀ ni yẹn bá ṣe Kìrìsìtẹ́nì tẹ́lẹ̀, ó ti pè sínú Kìrìsìtẹ́nì nìyẹn o. Bẹ́ẹ̀ ni yẹn bá jẹ́ Kìrìsìtẹ́nì tẹ́lẹ̀ tí kìí sin, tí kìí lọ church, ó ti dẹni tí lọ church náà nìyẹn o. Ẹ lọ sínú ọgbà Àgbàlá Gabriel, tí wọ́n bá jẹ́ 100 níbẹ̀, 40 nínú wọn mùsùlùmí ni wọ́n. Ìjẹ́ mùsùlùmí wọn àti ìwà lọ́dọ̀ Àgbàlá Gabriel yẹn kọ́ ni mò ń sọ̀rọ̀ pé kò jẹ́ sọ̀rọ̀ ìṣòro tiwa kọ́ o, kì í ṣe ìṣòro mi o. Ìtí mo fẹ́ fàyọ́ bẹ̀ ni wípé dáadáa ló fi ń ra ẹ̀mí wọn sínú ẹ̀sìn rẹ̀. Èyí tó sì wà ní ẹ̀sìn tiwa náà ni pé àsínì ìlànà sí tẹ́sà àbídí kòlóbà wọn. Ànábì Muhammad sallallahu alaihi wasallam òun náà fi dáadáa ra ẹ̀mí àwọn èèyàn sínú ẹ̀sìn ni o. Níbi táwa tí wá ń jà kí, táwọn wá bá ṣe tira wa mọ́lé, kó bára wa bára wa ló kọjẹ́. Ẹ wo ohun tí ẹnìkan ṣe ní tiẹ̀.